Asa wa albarakatum palia. N fẹ́ kó gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe é. Ó yá, ṣe bàbá, ní orúkọ Jésù. Ohun tí àwọn èèyàn yìí béèrè, ohun tó ń wí níwájú Ọlọ́run kó tó di ìgbà báyìí, kó tó di ìgbà báyìí, lomlando mladandi wà ìlìà, gẹ́gẹ́ bí o ṣe wí níwájú Olódùmarè lónìí, níwájú ọba tó ju ọba lọ, níwájú alágbára, níwájú Ọlọ́run Ísírẹ́lì, ọba tó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Mo ní gẹ́gẹ́ bí o ṣe wí ní orúkọ Jésù, kó o fi mọ̀ pálágbá ni, ó yára gbà ní orúkọ Jésù, ó yára gbà gẹ́gẹ́ bí o ṣe wí níwájú Olódùmarè, ó yára gbà. Gbàre rẹ lónìí, ire rẹ kó tẹ̀ lọ́wọ́. Mo ní kó gbàre rẹ lónìí, ire rẹ kó tẹ̀ lọ́wọ́. Ó yá, gbàre rẹ, ó yá gbà, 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 ó yá gbà. Mo ní gẹ́gẹ́ bí o ti wí ní orúkọ Jésù, àṣẹ Olódùmarè ni. Mo ní gẹ́gẹ́ bí o ti wí ní orúkọ Jésù, mo ní gẹ́gẹ́ bí o ṣe pèdè lẹ́nu rẹ jáde níwájú ọba ńlá ní orúkọ Jésù, ọba tó ju ọba lọ, màyádì bùrọ̀ tó bilẹ̀ ara. Ṣèbí Ọlọ́run ló ní ká béèrè. Nígbà tínú Hẹ́rọ́dù dùn, ó sọra ẹ̀ di Ọlọ́run. Nígbà tínú Hẹ́rọ́dù dùn, ó ní ó sọ fọmọ yẹn pé ó ní béèrè ohunkóhun tó o bá fẹ́, òun á ṣe fún ohunkóhun. Ìgbà tọ́mọ sì béèrè, ọmọ ní fún mi ní orí Jòhánù. Bíbélì pé Hẹ́rọ́dù fẹ́ pa Jòhánù, ṣùgbọ́n torí pé ó ti sọ jáde lẹ́nu pé kó ọmọ yẹn kó béèrè, òun ó ṣe. Ọlọ́run sọ́nù ọ̀rọ̀ rẹ̀ pé ó ní ẹ béèrè, ẹ ó sì rí gbà. Ọlọ́run tí Hẹ́rọ́dù ò bá kọ̀hún tó ṣe gẹ́gẹ́ bí ènìyàn, mélòó mélòó ìwọ Ọlọ́run. Oníká béèrè ni. Ohun tí àwọn èèyàn yìí béèrè pé ọba ní ọ́, ojú ọba lọ, pé ọba aláṣẹ ní ọ́, pé o sì lè ṣe é. Ohun tí àwọn èèyàn yìí sọ jáde, bàbá mi ò, bàbá arúgbó ọjọ́ ni, ní orúkọ Jésù Kristi, ohun tó wí jáde ní ẹnu wọn ní ìgbà tí wọ́n ń fẹ́, ní àkókò tó sọ, kí wọ́n lè mọ̀ pé alágbára ni ọ́. Ai káì bàṣáìdà, gẹ́gẹ́ bí ẹ ṣe wí, ọ̀yá ẹ̀rí gbà. Mo pe ọ̀run màyílà àṣà kílà àlìbà ọ̀dà rùwálì àfikèlìbù kùtùbà. Mo pe àwọn ènìyàn màrúurù kùtù fìlẹ̀kàbà láti wá mú ṣẹ́ fún wọn. Mo pe áńgẹ́lì ọ̀run láti wá mú ohun tó sọ jáde. Mo pè wọ́n jáde lónìí orúkọ Jésù ti Násárẹ́tì. Ọ̀yá kò rí gbà bẹ́ẹ̀. Àìní káìlì bàṣà, gbogbo agbára tọ́lọ́tì, ọ̀yá ẹ wọ̀ ọ̀nà kọ́là. Bẹ́ẹ̀ ni kò sí rí ìyanu rẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Mo fẹ́ kó gbómi náà sókè. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pátágbà, a pè ọ́ lórúkọ Jésù. Olúwa, wọnú omi lọ. Omi kó mú ìwòsàn wá, omi kó mú ìtúsílẹ̀ wá. Gbogbo èèyàn tó gbómi sókè lórúkọ Jésù, ẹ̀sán ní orúkọ Jésù, omi fi ṣe ìyanu. Olúwa, fi omi ṣe ìtúsílẹ̀. Jẹ́ kí inú àwọn èèyàn kó dùn, múnú wọn dùn bàbá. Ohun tó wí wájú Olódùmarè ni ohun tó sọ gẹ́gẹ́ bó ṣe kó rí bẹ́ẹ̀. Òjò kì í rọ̀ ká má rí pàṣẹ rẹ̀ o. Ní orúkọ Jésù, o ti wí níwájú Olódùmarè, gbogbo ohun tó sọ lónìí kó rí bẹ́ẹ̀, kó rí ìyanu. Ìyanu kó bú jáde fún ọ níbi tí o lérò sí gangan, ìyanu kó bú jáde mbẹ. Kí Ọlọ́run kó kọ́ ọ lọ́nà tí ó rìn, kí ẹ̀mí Ọlọ́run kó darí rẹ, kí ẹ̀mí Ọlọ́run kó bọ́ ọ rìnrìn àjò, kí ẹ̀mí Ọlọ́run kó tẹ̀lé ọ. Ní orúkọ Jésù, ó lẹ́nu ọpẹ́, ó sì rí ìyanu. Ní orúkọ Jésù, ó lẹ́nu ọpẹ́, ó sì rí ìyanu. A ó kí ọ kú oríire. Ire rẹ̀ ó yá gbà á. Lẹ́tà náà kó di lẹ́tà ayọ̀ ní orúkọ Jésù. Mo ní kó di lẹ́tà ayọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo sọ ní èdè òyìnbó pé fẹ́ kẹ́ ẹ sọ fún àwọn èèyàn tí ẹ tí sọ fún nípa àdúrà yìí, ẹni tó tí sọ fún rí ni o. Ìhun tó bá ṣe yẹn, kó wá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyanu á sì ṣẹlẹ̀. Ẹni tó tí sọ fún rí nípa àdúrà yìí, Mo fẹ́ kó o sọ fún kí ìyanu kó ṣẹlẹ̀, kó o sì wá béèrè ohun tó fẹ́. Wọ́n gba ṣàṣe gbọ́ràn, ìyanu sì ṣẹ̀ nínú ayé rẹ̀. Ògo Ọlọ́run kó farahàn, ẹwà Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Mo sọ ní ọ̀sẹ̀ tí mo pé a máa gbàdúrà ọjọ́ kan, ní pé àdúrà ọjọ́ kan ní pé kò ní jẹ́ aago 9 nìkan, ó lè jẹ́ láti á jẹ́ gbogbo ọjọ́ yẹn, á wá jẹ́ èdè Yorùbá, kò ní ṣe lédè òyìnbó. Ẹ sì fún mi láàyè láti wo ọjọ́ tó jẹ́ pé kò ní bá wọn pé Sátọ̀dé náà nìkan ni kò lè jẹ́ tí ò ní clash mọ́tò òyìnbó. Mo ká fi sọ́kàn mọ̀ pé Ọlọ́run á ràn á lọ́wọ́, á ó gbàdúrà yẹn náà sì ṣẹlẹ̀ nínú ayé wa, ògo á sì bú jáde. Èdè Yorùbá nìkan ni ó jẹ́ lọ́jọ́ yẹn nìkan. Ọlọ́run á ràn á lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó bọ́ ọ gbé, ògo kó farahàn, ẹwà kó bú jáde, ìyanu kó ṣẹ inú ayé rẹ, lọ kọjá lọ sínú ire rẹ, ire tó ń dúró dè látijọ́ yìí lórúkọ Jésù, ó yá lọ gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.